Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́ ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó ọ̀tá fà sókè tó yíjó borí bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ìgbẹ̀yìn lójú ẹ̀san á ké o, gbogbo ẹ̀yin àṣebàjẹ́, ẹ̀san máa ń bọ̀ o. Ìgbẹ̀yìn lójú ẹ̀san á ké o, gbogbo ẹ̀yin àṣebàjẹ́, ẹ̀san ń bọ̀, ẹ̀san ń bọ̀ o, ìgbẹ̀yìn lójú. Ǹjẹ́ mo kí yín kú lé, mo kí yín káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá. Mo kí ẹ̀yin olólùfẹ́ ìkànnì wa, ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n, ẹ káàbọ̀. Mo fẹ́ kẹ́ ẹ bá ń ké sí àwọn bàbá, ẹ bá ń ké sáwọn ìyá, bẹ́ẹ̀ sì ni ẹ bá ń ké sáwọn àbúrò mi. Ẹ já wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan. Bá ṣe mọ́ tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ ńlá tòní, ẹ rí pórin ni mo fi wọlé. Ó sì dá mi lójú pé orin tí mo fi wọlé òun, gbogbo wa la mọ̀ pé ó nítumọ̀. Àwọn bàbá wa mọ́nímọ́ní ni wọ́n sọ wípé ìgbẹ̀yìn lójú, ẹ̀san ó padà ké, ẹ̀san ó padà ké. Lórí àwọn ìṣẹ̀lẹ̀ ńlá tá a fẹ́ sọ lọ́jọ́ tòní, a rí wípé wọ́n ti wá sọlé ayé di nǹkan míì. Ọmọ ènìyàn wá di ẹni tí wọ́n ń gbé sórí àtẹ báyìí tí wọ́n ń tà. Bọ́n ṣe ń tare èèyàn ni wọ́n ń todidi èèyàn, ni wọ́n ń ta ẹ̀mí èèyàn. Bẹ́ẹ̀ sì ni bákan náà gbogbo ẹ̀yin ajunilọ, ẹ̀yin tẹ́ ẹ lérò pé ẹ ti ní gbogbo owó ayé tán, ẹ ṣe mẹ̀dọ̀, ilẹ̀ ń yọ̀ o. Ẹni tó bá lérò pé alágbára lòun kó ṣe mẹ̀dọ̀, torí wípé ilẹ̀ ń yọ̀. Gẹ́gẹ́ bí mo sì ti wí pé ìgbẹ̀yìn lójú, ẹ̀san òkè, nítorí wípé àríṣe laríkà, àríṣe ńláríkà, ohun tá a bá ṣe lónìí yóò dọ̀rọ̀ ìtàn lọ́la. Ọ̀tá fàsókè tó wá yí dóborí, bó bá lérò pé ará ayé kan ò róhun, Àwọn tọ̀run wò ó. Mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Orúkọ tèmi ni Ọlálékan Ìgè, àrólé bàbá gbàgede ìmọ̀. Lórí ìṣẹ̀lẹ̀ ńlá tòní, ó pín sí méjì, ṣùgbọ́n ẹ jẹ́ ká gẹ́gẹ́ bí òwe àwọn àgbà pé ọ̀kọ̀ọ̀kan là ń yọ sẹ̀lẹ́kù. Àwọn ìwádìí kan ló kàn wá lára láìpẹ́ yìí. Inú mi ó sì dùn púpọ̀ kẹ́yìn èèyàn wa tẹ́ bá lè tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ farabalẹ̀ láti gbọ́ ètò tòní, nítorí wípé nínú ètò tá a fẹ́ gbọ́ lónìí, ọgbọ́n pọ̀ ń bẹ o, ìmọ̀ sì ń bẹ. Yóò sì jẹ́ ohun kan tó jẹ́ wípé ipa táwa gan lè kó láti fi ran àwọn ìdílé olóògbé náà lọ́wọ́ kò ní jẹ́ kèrèmí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ ńgbà kan tá a ti ń sọ̀rọ̀ rẹ̀ láti ọdún tó lọ, débi pé a lọ sí ilé ẹjọ́ lórí ìṣẹ̀lẹ̀ ńlá yìí, tí adájọ́ sì ṣe kíni, tí wọ́n sún ìgbẹ́jọ́ náà sí ọdún tá a wà yìí. Tá a bá gbàgbé, ìṣẹ̀lẹ̀ ńlá tá a kọ́kọ́ fẹ́ mẹ́nubà ó dá lórí ọ̀rọ̀ olóògbé Timothy Adégòkè, ẹni tó lọ ṣe ìdánwò ìgbéga lẹ́nu iṣẹ́ ní iléèwé ẹ̀kọ́ gíga nípínlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n tó wá gba yàrá ibùsùn nínú ilé ìtura Hilton Honor Hotel, èyí tí ń ṣe ti Dr. Ramon Adédoyin. Tẹ́ ẹ̀ bá gbàgbé, inú ilé ìtura yìí òun mọ̀ ní Timothy Adégòkè mọ̀ kú sí. Bẹ́ẹ̀ sì ni oríṣiríṣi àwọn nǹkan ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà, èyí tó jẹ́ pé ìgbẹ́jọ́ náà ó ti ń débi pé ó fẹ́ kẹnubọpo. Ṣùgbọ́n àwọn nǹkan tá a wá rí ni wípé bí ìgbẹ́jọ́ yìí ṣe ń súnmọ́, gẹ́gẹ́ bá a ti mọ̀ wípé lọ́dún tó lọ, ntí ìyá Adépèlé sọ ni wípé lẹ́yìn ìgbà tí gbogbo àwọn agbẹjọ́rò àti olùfisùn wọ́n fẹnu kò, wọ́n ní wọ́n tún pàdé nílé ẹjọ́ ní ọjọ́ kìíní, ọjọ́ kejì, ẹnu mi àgò, oṣù kejì ọdún tá a wà yìí. Àwọn ọgbọ́n àyínìke àyínìpadà kan ló wá ń jẹyọ. Bẹ́ẹ̀ sì kúkú ti mọ̀ wípé ìkànnì BGI ológìní bà lórí òrùlé lọ́rọ̀ wa, ojú rẹ̀ kálé ó kákó. Bí wọ́n ti ń yọ́ só, bẹ́ẹ̀ náà làwa náà ń yọ́ gbọ́. Mo fẹ́ fi tó ẹ̀yin èèyàn wa létí wípé àwọn ìgbìmọ̀ kan ti wá kóra wọn jọ pọ̀ báyìí lórí ayélujára, ẹ̀rọ ayélujára. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kọ àwọn àpilẹ̀kọ tí wọ́n fẹ́ fi kó àwọn ènìyàn jọ wípé kí ni wọ́n kí wọ́n ṣe o, kí wọ́n jà fún òmìnira ìtúsílẹ̀ Dr. Ramon Adédoyin àti àwọn tó kù rẹ̀. Ilé ayé, ilé asán. Alágbára rọra ṣe, olówó ayé ẹ rọra ṣe. Ìyálóde Ìbàdàn Ẹfúnṣetán Aníwúrà lọ́jọ́ kìíní àná ó ń tuná lẹ́nu.
Agbára ń bẹ fún un. Kí ló ṣẹlẹ̀ sí gbẹ̀yìn? Ẹgbẹ̀jì olóògùn kà, kí ló ṣẹlẹ̀ sí gbẹ̀yìn? Ọ̀tá fàsókè yìí dó borí. Bára ayé kan ò bá rí tọ̀run wò ó. Bẹ́ẹ̀ ṣe lérò pé ẹ lágbára tó, ẹ mọ̀ọ̀yàn tó, ẹ ṣọ́ra ṣe, ilẹ̀ ń yọ̀yàn. N tó dá mi lójú ni wípé olódodo kan ò ní kú sípò ìkà. Olódodo kan ò lè kú sípò ìkà. Ó sì yé mi yékéyéké wípé ẹni bá ti ṣe bí yóò gbà bí. N tó ní kálukú bá ṣe, òun ni ó gbà. Òkú ọ̀run ò lè sùn àfìgbà tán bá tó fìdí òdodo múlẹ̀. Ẹ̀yin èèyàn wa, mo ní kí n fi tó yín létí ni o, torí wípé wọ́n gbìyànjú àti máa kó àwọn èèyàn jọ báyìí kí wọ́n máa buwọ́lù wípé a faramọ́ ìtúsílẹ̀ òmìnira Dr. Ramon Lànwá àti àwọn tó kù rẹ̀. Ṣùgbọ́n ìbéèrè kan ni mo fẹ́ kẹ́ ẹ bá mi bi wọ́n. Tírú eléyìí bá ṣẹlẹ̀ sọ́mọ tiwọn, bó ni ó ti rí lára wọn? Ká tó finá jó ẹlòmíì, ẹja fi jóra wa. Ilé ayé, ẹ mọ̀jà sọ di àwa àlọ́, ẹja rọra ṣe. Ẹ̀yin alágbára tẹ́ ń fagbára yín ní ẹlòmíràn lára, gbogbo ń tẹ́ ẹ gbójúlé, gbogbo ẹ̀ ń bọ̀ wá dìtàn. Gbogbo ìwà tẹ́ ń wù yìí, ó ń bọ̀ wá dìtàn. Ẹja ṣọ́ra ṣe, ilẹ̀ ń yọ̀. Ẹ̀yin olólùfẹ́ wa, ó ṣeé ṣe kẹ́yìn náà rí ohun tí wọ́n ṣe sójú ayélujára nínú ẹ̀rọ ìsọ̀rọ̀ǹgbèsì yín. Ẹ má bá wọn buwọ́ lù o, torí pé ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ó ń ké fẹ̀san o. Timothy Adégòkè ó ti dolóògbé báyìí, ṣùgbọ́n òdodo gbọ́dọ̀ farahàn. A gbọ́dọ̀ fojú àwọn aṣebi hàn. Àṣírí gbogbo ohun tó ṣẹlẹ̀ nílé ìtura Hilton Honor Hotel, bíṣú ṣe kú, bọ́bẹ̀ ṣe bẹ́, gbogbo rẹ̀ ló gbọ́dọ̀ di kedere báyìí lójú ọmọ aráyé. Nígbà tí wọ́n kó àwọn ènìyàn jọ báyìí wípé kí wọ́n wá mọ́ bọwọ́ lù, kí wọ́n mọ́ bọwọ́ lù pé àwọn faramọ́ ìtúsílẹ̀ àti òmìnira Dr. Ramon Adédoyin, gbogbo ẹ̀sùn tó ń bẹ nílé ẹjọ́, ṣé wọ́n sọ pé kì í ṣòótọ́ ni? Àbí ṣe bí wọ́n ní kí wọ́n má wọn ẹlẹ́rìí wọn wá? Àbí ṣé gbogbo ohun Tádéṣọlá sọ ńlá fẹ́ ta dànù ni? Ṣé bọ́mọṣẹ́ iléeṣẹ́ náà ni? Gbogbo ìbéèrè tí wọ́n sì ń bi wọ́n nílé ẹjọ́, ǹjẹ́ wọ́n fìgbà kankan jiyàn rẹ̀ pé kò rí bẹ́ẹ̀?
Ẹ já rọra ṣe, ẹ já rọra ṣe. Mọ́ torí pé o fẹ́ lọ́rọ̀ kó o pa ọmọ ọlọ́mọ lẹ́kún. Mọ́ torí pé o fẹ́ lọ́rọ̀ kó o rọ́mọ ọlọ́mọ lọ́rùn àrèmábọ̀. Gbogbo ohun tó bá ṣẹlẹ̀, àṣírí ó tú o. Kò sí ní tá a ṣe nínú ìkọ̀kọ̀, nínú òkùnkùn tí ìmọ́lẹ̀ ò ní fi hàn. Torí rẹ̀ làwọn bàbá wa ṣe máa ń sọ wípé ẹja gbélé ayé ṣe rere. Torí ní tá a bá ṣe, òun làwọn ọmọ wa ó dé bá. Ní tá a bá ṣe kalẹ̀ ń làwọn ọmọ wa ó dé bá. Àwa tá a wá bá wọn, tá a bá wọn buwọ́lù, tá a mọ̀dí ọ̀rọ̀, ẹja ṣọ́ra ṣe o. Ẹja ṣọ́ra wa. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé n tó ṣẹlẹ̀ sí Timothy Adégòkè, ta ló lè gbàdúrà kírú ẹ̀ ò ṣẹlẹ̀ sóhun? Kò sí. Tó bá rí bẹ́ẹ̀, àdúrà kí ìdí òdodo kó fìdí òdodo lélẹ̀, òun ló yẹ kẹ́ ẹ jẹ́ ká máa gbà, káṣírí lè tú, kí olódodo kó má bàa kú sípò ìkà. Gbogbo yín, ẹ já dìde, ẹ já sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ó dá mi lójú wípé ẹni bá rí ìyá Timothy àti bàbá rẹ̀ lákòókò yìí yóò mọ̀ pé nǹkan kan ṣe wọ́n nínú ìdílé wọn. Ẹ̀yin èèyàn wa, a ní ká fi tó yín létí ni o lórí ẹ̀rọ ayélujára. Ẹ lè mọ́ ọ rí i kí wọ́n ní kẹ́yìn náà bá wọn buwọ́lù. Mo sì ṣe é ládùúrà wípé ní ọjọ́ kejì oṣù kejì ọdún tá a wà yìí, nílé ẹjọ́ lọ́ṣogbo, níbi tí ìyá Adépèlé tí wọ́n ti mọ́ fìdí òdodo hàn lórí ọ̀rọ̀ yìí, lọ́lá Elédùà, dídùn lọ́sùn ó so fún gbogbo wa o. Ẹ jẹ́ ń dókè lọ́hùn náà, mò ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ mo kí wa káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ìṣẹ̀lẹ̀ Ńlá. Mo sọ fún yín gbà tá bẹ̀rẹ̀ ètò lẹ́ẹ̀kan wípé ìṣẹ̀lẹ̀ ńlá méjìlá ní fún yín lónìí. Ìṣẹ̀lẹ̀ ńlá kejì tá a fẹ́ sọ lórí ètò nínú ìpele tá a wà yìí, mo fẹ́ kẹ́ ẹ bá mi ké sí gbogbo àwọn omidan, kẹ́ ẹ bá mi ké sí gbogbo àwọn ọ̀dọ́mọkùnrin, àwọn ọ̀dọ́mọbìnrin wa, gbogbo àwọn adélébọ̀, ẹ bá ń pè wọ́n sí tòsí, nítorí pé mo fẹ́ kí wọ́n yá mi létí wọn. Mo wá ń fi àkókò yìí Mo fi ń rọ gbogbo wa, àwa yànrẹ́yànrẹ́, ẹ jẹ́ á ṣọ́ra o. Ilé ayé gbẹgẹ́, ilé ayé le, ilé ayé dibùgbé ìkà, ayé ń kánjú, ayé ń sáré nítorí owó, nítorí ọ̀nà ọlà. Mo ṣe ládùúrà lónìí wípé gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lórí ìkànnì BGI TV, ẹ ní fojú sunkún ọmọ, orí wa ò sì ní gbàbọ̀dè. Ìṣẹ̀lẹ̀ ńlá tá a fẹ́ gbé wò nípele tá a wà yìí, òun ló mú wa rìnrìn àjò kan lọ sílùú Ìlàró, Ìlàró nípínlẹ̀ Ògùn. Ibẹ̀ ni tá a fẹ́ sọ yìí ló ti ṣẹlẹ̀. Ní ìlú Ìlàró, ibì kan ń bẹ tá à ń pè ní Òkè Ọlà. Ládùúgbò yìí, àwọn ọmọkùnrin méjì kan tó jẹ́ ọmọ bàbá kan náà àti ìyá kan náà. Èyí àgbà mọ́ jẹ́ Ayọ̀mídé Babátúndé, èyí tó jẹ́ ọmọ 35 years old. Àbúrò rẹ̀ a sì mọ́ jẹ́ Gbénga Babátúndé, èyí tí ń ṣe 30 years old. Lóòótọ́ Ayọ̀mídé yìí, èyí tí ń ṣàgbà, ó jẹ́ àgbẹ̀, ó dáko, iṣẹ́ òòjọ́ rẹ̀ tó ń ṣe ni iṣẹ́ àgbẹ̀. Ó ti láya ńlé, bẹ́ẹ̀ sì ló ti bímọ. Àbúrò rẹ̀ tí ń ṣe Gbénga, èyí wọn a mọ́ ṣiṣẹ́ péńtà. Bákan náà lòun náà sì ti láya, tóun náà sì ti bímọ. Ọjọ́ kan ọjọ́ kan, Ayọ̀mídé ó lọ sí oko rẹ̀. Ìgbà tó ń toko bọ̀, ó pàdé arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Olúwọlé Táíwò Ọmọwùmí. Olúwọlé Táíwò Ọmọwùmí yìí, ó ń ṣiṣẹ́ nílé iṣẹ́ kan, ṣùgbọ́n ilé iṣẹ́ tó ti ń ṣiṣẹ́ yìí, agbálẹ̀ níṣẹ́ tó ń ṣe níbẹ̀. Táíwò Ọmọwùmí yìí ó ti bímọ kan, èyí tórúkọ rẹ̀ ń jẹ́ Rẹ̀mílẹ́kún. Ìgbà tí Ayọ̀mídé pàdé Táíwò, àwọn méjèèjì sì fi ọ̀rọ̀ ìfẹ́ lọ́ra wọn. Bó tilẹ̀ jẹ́ pé Ayọ̀mídé ti láya ńlé o. Táíwò Ọmọwùmí òun náà sì ti bímọ. Ṣùgbọ́n Táíwò Ọmọwùmí, nínú ìwádìí wa, a rí i pé kò sí pẹ̀lú ọkọ rẹ̀ mọ́, ṣùgbọ́n ọmọ rẹ̀ ń bẹ pẹ̀lú rẹ̀. Ṣùgbọ́n gbà tí wọ́n kọnu ìfẹ́ síra wọn, Táíwò Ọmọwùmí ní kò burú, kò sí wàhálà ń bẹ́ẹ̀, àjọṣepọ̀ wa kọ́lọ́njọ́ yọrí sí rere ni. Lọ́ bá bẹ̀rẹ̀ eré ìfẹ́ yìí. Sà nígbà tí ó ta àkókò kan, Táíwò Ọmọwùmí ó fi àdúgbò yìí lẹ̀. Ṣùgbọ́n nǹkan kan tí mo fẹ́ sọ nípa Táíwò Ọmọwùmí òun ni pé ẹ̀yin ọmọbìnrin wa, ẹ mọ́ tara yín dànù. Ṣe bẹ́ẹ̀ lẹ́bí ọmọbìnrin míì mi ní kò mi sọ pé ẹ̀ṣẹ̀ wà nù pé kóbìnrin ó mọ̀ dágbé o, ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì ni pé Ó ṣe kókó káwọn ẹbí wa kí wọ́n mọ ìrìn ẹsẹ̀ wa. Ó ṣe pàtàkì káwọn ènìyàn wa kí wọ́n mọ ibi tá a bá ń lọ. Ṣùgbọ́n torí pé Táíwò Ọmọ́wùmí Olúwọlé ti ṣàlàyé ohun gbogbo fún Ayọ̀mídé wípé òun ò léèyàn, ọkọ òun ò tọ́jú òun làwọn ṣe fira wọn lẹ̀, òun ò léèyàn. Ojú wípé kò léèyàn òun l'Ayọ̀mídé fi ń wo ọmọbìnrin. Nígbà tí ó fi wá di ọjọ́ 4 oṣù kejìlá ọdún tó kọjá lọ yìí, Láyọ̀mídé, Babátúndé àti Táíwò ni wọ́n bá tún pàdé ara wọn. Ah ah, olólùfẹ́ mi, kí ló adé tó o fi mí lẹ̀ ládùúrú iye ijọ́ yìí? Ni wọ́n bá tún bá níyàn eré ìfẹ́ wọn lọ. Ibi tí wọ́n ti wá ń bá níyàn eré ìfẹ́ wọn lọ, wọ́n ní èṣù má ṣe mí, ọmọ ẹlòmíì ni ó ṣe. Ṣé báwọn bàbá wa ló ní ọwọ́ tó bá dilẹ̀ ń lè sùn bẹ́ẹ̀ ń ṣẹ́? Láyọ̀mídé bá ronú ọkàn rẹ̀ pé ọmọbìnrin yìí lòun ò léèyàn, ṣùgbọ́n ojú ọ̀la ń kán Ayọ̀mídé. Ìgbà tó di ọjọ́ 7 oṣù kejìlá ọdún tó lọ, Láyọ̀mídé bá pe àbúrò rẹ̀ èyí tí ń ṣe Gbénga Babátúndé. Kí ló pe Babátúndé sí, Gbénga Babátúndé sí? Ló bá sọ fún àbúrò rẹ̀ wípé à, mo mọ̀ ní nǹkan kan tí mo fẹ́ ṣe o, ó sì dá mi lójú pé bóyá mo kàn rò ó pé kí n ṣàlàyé fún ọ, bóyá o lè bá mi rí àwọn ènìyàn tí wọ́n nílò rẹ̀. Làbúrò rẹ̀ bá ní kíni ìyíhun Gbénga Babátúndé. Lẹ́gbọ́n rẹ̀ bá ní à, mo léèyàn kan tí mo fẹ́ tà ní. Làbúrò bá ní pé òun ó fi lọ àwọn èèyàn, òun ó sì fẹ́ gbọ́n òun lésì padà. Gbénga Babátúndé bá pe ẹnìkan, ṣùgbọ́n nínú ìwádìí wa ni Gbénga Babátúndé ti ń jẹ́ kó yé wa wípé ẹni tóun pè ń o bíi ọ̀rẹ́ ló jẹ́ sí ìyá òun, ṣùgbọ́n ẹni náà fẹ́ ìyá wọn rí, ọ̀rẹ́kùnrin ìyá wọn òun lẹni ń jẹ́. Ló bá pẹ́ni lórí fóònù báyìí kàṣá báyìí káwòdì o. Lẹ́ni bá ní ó dáa o, òun ó pè padà. Ṣùgbọ́n torí ojú ọ̀là tó ń kọ́ Ayọ̀mídé, Láyọ̀mídé bá tún pe àbúrò rẹ̀ pé n tí mo bọ́ ọ sọ ó ò fún mi lésì. Làbúrò bá ní à, ẹ̀gbọ́n mi, ẹ má bínú, mò ń ṣiṣẹ́ lórí rẹ̀ lọ́wọ́, ẹ kàn fún mi lákòókò díẹ̀ báyìí náà ni. Ló bá ló dáa. Ìgbà tí ẹni tí wọ́n pè, ọ̀rẹ́kùnrin ìyá wọn, tí ó fi pè padà, ló bá pe Gbénga wípé n tó tiẹ̀ sọ̀hún ṣẹ́ni náà wà nítòsí? Ló ní bẹ́ẹ̀ ni. Ó yá, ẹ gbéra báyìí. Ló bá pe ẹ̀gbọ́n rẹ̀, ló bá wá sọ́dọ̀ rẹ̀, ni wọ́n bá gbéra láti ìlú Ìlàró, ló bá bẹ̀rẹ̀ ìrìn àjò. Ó di ọjà Ọ̀dàn. Ó dá mi lójú pé gbogbo wa la mọ̀jà Ọ̀dàn ní Owódé Yewa ká tó dẹnu bọ́dà ìpínlẹ̀ Ògùn sílùú Kútọ́nù. Ló bá di ọjà Ọ̀dàn. Ǹjẹ́ kí ni wọ́n dé ọjà Ọ̀dàn sí? Ní Gbénga bá sọ fún bàbá tí wọ́n lọ bá pé a ti kó dé o, bàbá ti dé o.
Bàbá ṣàní ẹ ṣáà jókòó, ẹ fọkàn balẹ̀. Wọ́n ní kí wọ́n lọ ra olómi tútù wá fún wọn kí wọ́n mọ̀ ọ́n mu. Bàbá ń bá lóun ń bọ̀, ló bá jáde. Ìgbà tí ó padà wọlé, ló bá pè wọ́n sẹ́gbẹ̀ẹ́ kan, ló ní à ń tó ṣẹlẹ̀ ni pé ń tẹ́ ẹ gbé wá yìí ó dáa, mo sì ti bá yín rẹ́ni tí ó rà á, ṣùgbọ́n tí mo fẹ́ ṣàlàyé fún yín ni pé 600,000 òun lowó tó fẹ́ san o. N tá a sì ṣe ni pé èmi ò mú dàjì, ń fún yín ní dàjì, ṣé ẹ faramọ́? Ló bá ní pé bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tó wá jẹ́ kàyéfì ibẹ̀ ni wípé ìgbà tí wọ́n è gbéra, Táíwò Ọmọ́wùmí ní kọ́kọ́ ló dá lọ o, ó mọ́mọ rẹ̀ dání. Wọ́n fẹ́ ta ìyá, wọ́n fẹ́ ta ọmọ, wọ́n fẹ́ ta Táíwò Ọmọ́wùmí Olúwọlé àti ọmọ rẹ̀ tí ń ṣe Rẹ̀mílẹ́kún. Ní bàbá òun bá ṣàlàyé fún wọn pé ní tí ó ṣẹlẹ̀ ni pé 300,000 lówó tiyín o nínú ìdókòwò tí mo bá yín ṣe lórí ọjà tẹ́ ẹ gbé wá. Nọ́bà ló dáa, àwọn ò gbà bẹ́ẹ̀. Ǹjẹ́ kí ni wọ́n sọ báyìí sí? Ní bàbá ìbá lòun ń bọ̀ o, ló bá mọ̀ jáde o. Kété tó jáde, ó lọ sílé baálẹ̀, ó ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ fún baálẹ̀. Ló bá pe gbogbo àwọn ọ̀dọ́, àtibẹ̀ ni wọ́n ti kó wọn o. Ó di ọ̀dọ̀ àwọn agbófinró lágọ̀ọ́ ọlọ́pàá. Ìgbà tí wọ́n kó wọn débẹ̀, wọ́n ro tẹnu wọn. Láti ibẹ̀ ni wọ́n ti wá taari wọn ó di Eléwéran nípínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ti mọ̀ wípé ìkànnì BGI TV, ológìní borí àjà lọ̀rọ̀ wa, ojú rẹ̀ kálé ó kákó. Àwa náà fẹsẹ̀ kan bá wọn dé òkè, a bá wọn dé Eléwéran níbi tí wọ́n kó àwọn ọ̀daràn ẹ̀gbọ́n àtàbúrò ọmọ ìyá kan náà lọ, tí wọ́n fẹ́ẹ́ ta Táíwò Ọmọ́wùmí àti ọmọ rẹ̀ tí ń ṣe Rẹ̀mílẹ́kún. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn báyìí, ká sáré jọ dé Eléwéran, ká lọ gbọ́ ohun tí àwọn ọ̀daràn yìí tí wọ́n sọ. Ẹja dókè lọ́hùn náà, ṣùgbọ́n ká tó lọ, mò ń fi àkókò yìí rọ̀ wá wípé kẹ́ ẹ mọ́ bá wa buwọ́ lu gbogbo àwọn òpó wa, YouTube channel wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, kẹ́ ẹ lè mọ jẹ̀gbádùn àwọn ètò wa lọ́kọ̀ọ̀kan bó ti ń wáyé. Ẹjẹ́ sáré dókè Eléwéran lókè lọ́nà, mò ń bọ̀.
Babátúndé Gbénga.
Ibo ló ń gbé?
Òkèọlá, Ìlàró.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
30.
Iṣẹ́ wo ló ń ṣe?
Painter.
Òkè ló gbé ẹ dé àtìmọ́lé?
Ẹ̀gbọ́n mi ló pè mí lọ́dún 7 lọ́lá wọn ní àwọn.
On the 7 oṣù wo?
12 oṣù kejìlá tó lọ ní 2022. Wọ́n ní àwọn ní girlfriend yẹn pé kò níyàn ní àwọn ohun wọn, àwọn tí jọ ń gbìfẹ́, àwọn tí jọ ń dúra tàwọn. Pàtó di on the 9, wọ́n tún wá pè mí kí n ṣe mi tí rè. Ẹnìkan dẹ̀ fẹ́ mọ́mì tèmi rí. Èmi kàn lo kíní bá kí ẹ pé ẹnìkan lòun ní ẹyàn kan tó lòun fẹ́ tà. Wọ́n ní ó dà, àwọn máa pè padà, kí n má wọlé. Ìgbà tó di bóyá bíi 28 ọ̀rẹ́ náà, àwọn wá pè mí pé àwọn ti rẹ́ni yẹn, pé ká máa gbé bọ̀. Ọmọ àtìyá yẹn wọ́n ti pe àwọn boys kan ní gádà wà ní tó di station jọ.
Nísìnyí, ṣé ẹnìkan sọ fún ọ tẹ́lẹ̀ pé òun nídìí èèyàn lọ́dọ̀ tiẹ̀?
Irọ́, àwọn ẹnìkan sọ fún Eighteen, ọkọ mọ́mì tèmi tẹ́lẹ̀.
Ta ni wọ́n wá pè pé? Ọkọ mọ́mì tiẹ̀ tẹ́lẹ̀ tí òun sọ fún ọ tẹ́lẹ̀ pé òun nídìí èèyàn ni?
Irọ́, kò sọ, èmi kàn kémi lè.
Báwo ló ṣe náà nìyẹn jẹ́ sí ẹ̀gbọ́n ẹ̀ ní tó tẹ́fẹ́ tà yẹn?
Ẹ̀rọ, mi ò sọ ọkọ fún un. Ṣé ẹni tó fẹ́ tà? Kò sọ, kò ní wọn tẹ wọ́n kàn ní àwọn fẹ́ tà pé kò níran.
Ìgbà tó èmi ń ṣiṣẹ́ ní ilé olórógbó ní on the 29, wọ́n wá bá mi bí iṣẹ́ yẹn, wọ́n lọ gbé nígboro, wọ́n wá bá mi.
Ta ló wá bá ibi iṣẹ́?
Àwọn náà. Wọ́n wá bá mi bí iṣẹ́ yẹn ní on the 29, wọ́n wá lọ gbé woman ní.
Ibi iṣẹ́ wo ni?
Iṣẹ́ kúta yẹn. Ìgbà tó di bíi 7, wọ́n dé ọ̀dọ̀ mi, wọ́n ní ó ti yà.
7 èwo ń bẹ, àárọ̀ àbálẹ́?
PM, alẹ́ PM wọ́n ní ká máa lọ síbẹ̀. Ìgbà tá a débẹ̀, adé nǹkan níbẹ̀ níbí ní 8:30 sà.
Ṣọ́ àwọn oníkan ló wá bẹ́ẹ̀?
Àwọn àti woman pẹ̀lú ọmọ ẹ̀. Èmi ò mọ, mi mọ.
Kí lorúkọ woman yẹn?
Olúwọlé Ọmọwùmí kan náà. Táíwò. Táíwò, òkè Táíwò. Táíwò lọ.
Kí lorúkọ ọmọ ẹ̀?
Rẹ̀mílẹ́kún Olúwọlé Peter.
Ok. Ṣé wọ́n gbé mọ́tò wá bẹ́ẹ̀ ń bẹ̀ ni?
Irọ́, ọ̀kadà náà nà bí wọn lọ.
Ok, wọ́n àwọn ọmọbìnrin obìnrin àti ọmọ ẹ̀gbọ́n ọ̀kadà àtàwọn náà. Sáwọn náà gun ọ̀kadà?
Ó dà wọ́n pe ọ̀kadà náà, ọ̀kadà ló gbé wọn débẹ̀.
Ok, ọ̀kadà kan ló gbé àwọn mẹ́tẹ̀ẹ̀ta? Ok, ìgbà tí wọ́n dọ̀dẹ̀ ńkọ́?
Lèmi ní kán jẹ́ kébì náà gbé ọ̀kadà mi, àwọn mẹ́tẹ̀ẹ̀ta jọ gbé ọ̀kadà la bá lọ sí ọ̀dọ̀ kẹ́tì yẹn, ọkọ̀ ọmọ ìpè mi.
Ibo ni ọ̀dọ̀ ọkọ mọ́mì yẹn?
Ní ọjọ́ ọdún.
Ok, so láti Ìlaró lẹ ti lọ sí ọjà ọ̀dọ̀?
Láti Sàrò, ibi tẹ́mi ti ṣe ní Sàrò mi, ẹgbẹ́ ṣọ́ọ̀bù tèmi. Mo kúlé ẹ̀ fún máa ní ọ̀rẹ́ mi ṣọ́ọ̀bù mi. Ibẹ̀ ẹ̀nà ìtòsí ṣọ́ọ̀bù tèmi wọ́n ti wá bá mi. Aṣọ ṣẹ́ mi ló wà lọ́nà.
Ó ti di ẹni mélòó tẹ́ ti tà báyìí?
Ẹ̀rọ ìmọ̀ ìṣeré.
Ẹ̀ ṣe rí?
Ìṣeré.
First time tẹ́ máa ta èèyàn lélẹ̀?
Ìṣeré.
Lẹ́nu lẹ́jọ́ ọdún
600. Kẹ́tí ẹ̀ náà máa gba 300. Òun náà lọ sàkámà ní pé kálá máa gbé wọn. Pé òun máa gba 300, òun máa fún wa ní 300.
Tó ń gbà tẹ́ dán nǹkan?
Ọ̀rọ̀ wọ́n kọ̀ pé àwọn boys, àwọn olórí ọ̀dọ́ àwọn pẹ̀lú àwọn baálẹ̀, pẹ̀lú kẹ́tì ẹ̀, pẹ̀lú olórí ọ̀dọ́ youth, olórí ọ̀dọ́ gangan tó jẹ́ gbogbo ọjọ́ rẹ̀. Wọ́n fi hàn gbogbo wa kó wa láti lọ lórí.
Ìyẹn tá aago mélòó gba aago mélòó lẹ́dọ̀ọ̀hún?
Ó tó bí 11:30 lẹ́yìn.
Lóru, so láti aago 7 tán ti wá sọ́dọ̀ yẹn?
Láti 8 ládé ọ̀dọ̀ kẹ́tì yẹn. Ẹ o látàgbé mẹ́ta àti dé kúrò lọ́dọ̀ wọn, àjọ lọ sí ọ̀dọ̀ kẹ́tì, adé police station níbi 11:30. Police station ọjọ́ lọ.
Owó ńkọ́?
Àgbo kankan àdúgbò.
Kí ni ìwà tó hù yẹn, kí ni báwo ló ṣe rí lójú ẹ̀?
Àmọ́ṣẹ́ pọ̀, ohun ogun tèmi ló dàbí olè, criminal, pààyàn.
Ó dà bẹ́ẹ̀ ni.
Òun lọ olè, jìbìtì, apààyàn, ẹgbẹ́ wọn jọ̀kan báyìí.
So tán bá kó owó yẹn fún ẹ nísìnyí tí ọlọ́pàá ọ̀dẹ̀ mú yín, ẹ ta ọmọbìnrin yẹn máa lọ. So kí ló fẹ́ kí ìjọba ṣe fún ẹ?
Èmi yìí, ìdáríjì lèmi nídìí torí kò tẹ̀sẹ̀ rẹ̀ níta ní.
Ṣé o ti níyàwó?
Bẹ́ẹ̀.
O ti bímọ?
Ọmọ ẹbí ẹ méjì.
Tó bá jẹ́ ìyàwó ẹ̀ àtọmọ ẹ ni ẹnìkan fẹ́ tà bẹ́ẹ̀, báwo ló ṣe máa rí lára ẹ̀?
Ah, ó máa dùn mí náà.
Ó máa dùn ẹ́.
Èmi ò mọ obìnrin yẹn rí wà kò bá ní ọ̀gbìn mi.
Ìbéèrè wo ló bí?
Rẹ̀ àwọn náà ní kí n bèrè bẹ́ẹ̀.
Ẹ kí ló ní kó bí?
Wọ́n ní kí n bèrè pé ṣé káwọn pa àbí kí àwọn máa gbé bọ̀. Bàbá yẹn wá sùkúrù tèmi pé kí n sọ pé kátà máa gbé bọ̀.
Láàyè.
Láàyè rẹ̀.
Ok, pé kẹ́ má pa. So tí bọ̀bọ́ yẹn bá sọ fún yín pé kẹ́ pa ńkọ́?
Ààrẹ ọ̀sán ẹni ṣe o.
Ẹ̀dẹ̀ lẹ́ẹ̀ kí n ṣiṣẹ́ yẹn tẹ́lẹ̀.
Èmi ò ṣe é tẹ̀.
Ayọ̀mídé Babátúndé, mo gbé ní Ìlaró ní Páàyè.
Ọmọ ọdún mélòó ni?
35 ní.
O ti níyàwó? Kí ló gbé dé àgọ́ ọlọ́pàá?
Èmi àti girlfriend mi lájọ, mo rí girl yẹn ní on the 3 June 2022 tó kọjá lọ yìí. Bó ṣe bí mi ṣe ń bọ̀ láti iṣẹ́ àgbẹ̀ ni mò ń ṣe.
Kí lórúkọ gẹ́ẹ̀ náà?
Táíwò Olúwọlé.
Ok, níbo ló ti rí?
Ní ọ̀nà oko tèmi ń dá ni mo ti rí i. Ó ń bọ̀, òun náà ń bọ̀ láti ibi iṣẹ́ tí ó ń ṣiṣẹ́ agbálẹ̀. Bí bó ṣe rí mi nìyẹn, ó ṣáà ń, èmi ṣáà ń wò, òun náà ń wò mí. Mo ṣáà pè, mo ní ṣé ó mọ̀ mí ni? Ó ní rárá, òun ò mọ̀ mí. Mo ní iṣẹ́ wo ló ń ṣe? Oníṣẹ́ báyìí. Mo ní iṣẹ́ báyìí lèmi náà ń ṣe. À ń bọ̀ ládùúgbò mi, mo ní bí Páàyè lèmi gbé. Ìsàlẹ̀ Páàyè lòun náà ń gbé o. Mo ní kí ló ṣẹlẹ̀, ṣé mo lè gba nọ́mbà ẹ̀? Ó ní kí ó lóun á fún mi, ó dẹ̀ fún mi nọ́mbà ẹ̀. Èmi tún padà sóko, tó bá ṣe díẹ̀ sí mo ra nǹkan jíjẹ ni. Tó bá ṣe díẹ̀ máa padà, tó bá dalẹ́ máa padà wá. Ó dẹ̀ dalẹ́, mo mú àwọn nǹkan oríṣiríṣi lọ fún un sí A jọ ń ṣeré, a jọ Àgbàdo, ẹ̀fọ́, kókò mú fún un lọlé.
Kí làwọn nǹkan tó mú lọ fún un?
Mi lè sùn, ó ní kí n sùn lọ́rọ̀ yẹn, mo ní mi lè sùn. Àṣírí alẹ́ nìyí, kò lè yí síbẹ̀. Bí mi ṣe kó ń bẹ̀ ká wá padà wá sí.
Ṣé wọ́n ló bá sọ̀rọ̀? Ṣé o náà fẹ́fẹ́ ni?
Bẹ́ẹ̀.
Ok, ó dẹ̀ gbà?
Sá.
Ó dẹ̀ gbà?
Bẹ́ẹ̀.
Ṣé Sisi ni àbí abilékọ?
Sí, abilékọ ni.
Ṣé o ti mọ̀ ọ́ tẹ́lẹ̀ pé abilékọ ni?
Mi ò mọ̀ tẹ́lẹ̀ pé abilékọ ni, tí a tó mú Sisi lọ́jọ́ lójú tèmi.
Ok, gbà ló wá mọ̀ pé abilékọ ni?
Ìgbẹ̀yìn tí àjọ wà ní mẹ́ṣẹ̀ wá bèèrè lọ́wọ́ lọ́la, òun ti bímọ, Haúsá dẹ̀ ní ọkọ ti tòun, òun ti kú. Láwọn fámìlì ọkọ ẹ̀kọ́, ó ní kò sí kankan ní àdúgbò. Ọlọ́mọ bo ni, ọlọ́mọ Ìjẹ̀bú Òde, mọ́mì ẹ̀kọ́ ọlọ́mọ ìjọ aládé. Àmọ́ báyìí báyìí lèmi náà, ní kò sí wàhálà pé láti máa fẹ́ra mọ́ ẹ bá yá, a máa lọ sílé, ní kò sí wàhálà. Bá a ṣe ń bọ̀rọ̀ bọ̀ nìyẹn, bí mo yá ló ní kí wọ́n á sùn máa wà. Àwọn nǹkan tèmi náà bẹ́ẹ̀ yìí kó má lọ bẹ́ẹ̀ lásán, mo bá bẹ̀rẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí í sun ọ̀dọ̀ ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, lẹ́ẹ̀kọ̀ọ̀kan, lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ìgbà tó yá, mo sọ fún pé mi ì sùn bẹ̀ mọ́. Ló ní kí ni mo rí, mo ní mi rí nǹkan kan. Aláfẹ́ra wálẹ̀ bí oṣù 2. Ìgbà tó yá, èmi tó wá rí ní ọjọ́ òun lẹ̀ bíbà. Mo rí nìyẹn ló là, mo fẹ́ lọ sí.
Ìgbà wo lọ́jọ́ wo tó tún rí yẹn?
Inú bóyá December 4 ṣá, láyé rà. December 4 la tó ríra, níjẹ́ ìta fúnra wálẹ̀ bí oṣù 2. Ó ní òun nídìí kíní kan, òun tó ń wá mi, òun ò rí mi. Mo ní kí ló dé, ṣé nọ́mbà mi ò sí lọ́wọ́ ẹ̀ ni? Ó ní fóònù tó ti bàjẹ́, òun ò dẹ̀ há nọ́mbà ẹ̀ sórí. Ó wá kí síìmù sínú fóònù ẹ̀ nìkan ká fi wá nọ́mbà mi. Ṣé kò sí? Ó ní òun fẹ́ lọ sílé, ilé ọdún, òun dẹ̀ fẹ́, òun nídìí owó. Báwo la ṣe fẹ́ ṣe? Nǹkan ọkọ tèmi ò tí tó ta o. Ìgbà ní pé nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé bí ìfẹ́ ṣí tì mí ni kó máa lọ, kò fẹ́ padà mọ́. Pé màá sọ fún, màá pe ẹnìkan pé èmi mọ́ ẹnìkan, mo wá pe àbúrò mi. Ló ní pé à, kó jẹ́ kó pe ọkọ mọ́mì tòun tó jọ wà ní ọjà ọ̀dọ̀ tẹ́lẹ̀ o, pé òun mẹ́nìkan tó lè ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀. Àmọ́ àwọn tí wọ́n.
Irú iṣẹ́ bá, irú iṣẹ́ wo?
Pé ó lè ra yàn.
Ok.
Ló bá pe ẹni yẹn, lẹ́ni yẹn bá.
Ìwọ sọ fún, kí ló sọ fún àbúrò ẹ? Kí ló sọ fún àbúrò ẹ nípa ẹ̀?
Girlfriend mi.
Òun náà fẹ́ tà. Èló ló fẹ́ tà?
No, àtijọ́ sọ̀rọ̀ owó, àwọn ló máa lọ, àwọn tó ń lọ sí ọ̀dọ̀ báyà ló máa mọ èyí tó máa jẹ. Èmi ká sọ bẹ́ẹ̀ ni.
Ibo ni àwọn báyà máa ń wà, àwọn báyà tó ń rà yẹn wà?
Mi ò mọ̀, èmi ká sọ bẹ́ẹ̀ fún mi.
O kàn lè sọ bẹ́ẹ̀.
Bí èṣù ni nǹkan ẹ̀ ṣe.
Níbo ni àwọn tó ń ta, tó níbo ni o ti rí tí pé kó ti rí báyà?
No, nǹkan tí mo sọ, try láti sọ ni pé èmi ò jáde kiri. Àwọn tó ń ṣiṣẹ́ káàkiri ló mo lèmi fi lọ tẹ́lẹ̀ pé bóyá àwọn lè máa gbọ́rọ̀ bí báyìí.
Ṣé ẹ ti fi kankan lọ rí tẹ́lẹ̀ tó bá yá?
Rárá o, ìyẹn ká wáyé ló kàn tèmi ni. The first time náà.
Ok, torí àbúrò ẹ̀ ń ṣiṣẹ́ káàkiri, òun á mọ ibi tí tó ti ń tàyàn, wọ́n ti ń ràyàn. Ok, ó yá. Ìgbà tó wá sọ fún ńkọ́?
Ní ìgbà tí wọ́n á sọ fún, sọ fábúrò mi lóní pé òun máa bá mi wá èèyàn pé kí n má worry. Mo láàrin ti kọ́ ẹ̀, ìgbà tó yá mi rí kọ́ ẹ̀, mo tó pè padà. Ìjìnlẹ̀ ń tọrọ mo mú tó pè padà. Ló dá ní pé ọ̀wọ́n ti pé ẹnìyàn o, mo bá ti pè mí, àwọn iṣẹ́ tó ń ṣe ni ò jẹ́ kó ń pè mí. Mo ló dáa pé kí ni wọ́n sọ náà pé ká máa mú bọ̀ lókè o. Ṣé alẹ́ ni ká máa mú bọ̀ àbí ọ̀sán àbí ló lè òun ráyè lọ́sàn-án, mo lè náà mi ráyè lọ́sàn-án lẹ́yìn ká fi sí alẹ́. But ìgbà tí mo tún máa gbọ́ ní ìtàn ni pé.
Dúró, ẹni tó náà ń pè yẹn tó ní kẹ́ máa mú bọ̀ yẹn, ń bo ni ó sọ pé kẹ́ máa mú bọ̀?
Ilé ọ̀dọ̀ ti ti ẹni gangan ní ọjọ́ ọ̀dọ̀.
Kí lẹni yẹn fẹ́ fi ṣe? Kí lẹni yẹn fẹ́ lò fún?
Ah, mi mọ nǹkan tó fẹ́ lò fún un, bóyá òun fẹ́ wá ẹni tó fẹ́ rà ni, bó dẹ̀ jẹ́ pé òun gangan ló fẹ́ lò, ìyẹn ọkọ mọ́ mi títí ẹ̀ tẹ́lẹ̀ yẹn.
Ok.
Bá a ṣe gbé wọn dé ibẹ̀ ní àṣìkò machine dé express ní ẹ̀ ní la bá bọ́lẹ̀. Machine kò.
Kí ló sọ fún obìnrin yẹn tó fi tẹ̀lé ẹ?
Ẹ mo ní kó jẹ́ ká lọ sí ọjọ́ ọ̀dàn.
Lẹ́fẹ̀ẹ́ lọ sí lọ́jọ́ ọ̀dàn, kí ló sọ fún pé ó lọ
Mo ní a fẹ́ lọ sí ilé daddy mi ní ọjọ́ ọ̀dàn, pé ká lọ jọ ṣe Christmas lọ́hùn. Ó ló ní à Christmas kọjá, mo ní ká lọ bá wọn ṣe àjọyọ̀ Christmas lọ́hùn kẹ́yìn ká padà sẹ́yìn. Ó ní pé kò sí wàhálà, pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣé ká fi sọ̀la ni àbí mo ní ká lọ lé mi ni o, ló tẹ̀ díà. Òun náà tẹ̀ tí ń retí mi tipẹ́ pé kí n wá fáwọn nìkan pé wọ́n káwọn lè ṣe ọdún tẹ́lẹ̀. Mo ní ṣé mo wá bíbá ìjẹta, mo dẹ̀ fún yín nìkan, ṣé ẹyẹ tán ni? Ló ní pé rárá, ọ̀rọ̀ ìfẹ́ kọ́ nìyẹn. Ló bá ní ló dẹ̀ wọlé, ká dẹ̀ máa ṣe, ká dẹ̀ mú ọmọ ẹ̀ sẹ́yìn, la fi jọ já títì, la fi gbé ọ̀kadà. La fi jọ lọ sí ọ̀dọ̀ títí ẹ̀ níbi tó ń ṣiṣẹ́ náà. Màá dán. Ló bá máa pè mí, a ti dé títì o, ẹ máa bọ̀ káwọn kan wá fún ọlọ́kadà lówó. Àwọn náà ló fún ọlọ́kadà lówó. Ọlọ́kadà tó gbé wa tẹ́lẹ̀ dé láti Ìlàró dé Sàrùmí yẹn. La wá bọ́lẹ̀ bẹ́ẹ̀. Àti bẹ̀ la lọ́lọ́kadà yẹn padà. La wá rí ọ̀kadà méjì. Àwọn mú kan fúnra wọn, èmi àti gbẹ̀yìn àti ọmọ yẹn, a jọ gùn nìkan. Nítorí mi ò délé yẹn rí. Èmi láà ń sọ fún wọn lórí machine pé ẹ máa ra lọ o, machine eléyìí ò sáré o, èmi ò mọ ibẹ̀ yẹn o, ká lè jọ ṣe kí ni, ká lè jọ débẹ̀ lẹ́ẹ̀kan. La bá gbé jáde, sáfíìsì ni màá lọ.
Màá sì láti pera wa.
Báwo lẹ ṣe wá sọ́wọ́ ọlọ́pàá?
Ìgbà tá a dé bẹ̀, bàbá yẹn ládàá gbóúnjẹ lẹ̀ fún wa. Ìyá yẹn lóun ò jẹun. Ló bá lọ ra, bàbá yẹn lọ ra mínásì fún gẹ́yìn. Gẹ́yìn lágbà mínásì yẹn mú ra bí ọ̀tá fún àwọn ọmọ. Bàbá yẹn lọ ra àwọn tí ń símà yẹn àgbọ̀dọ̀ lẹ́yìn òun. Ìyẹn lọ́dọ̀ kó yẹn sí ilẹ̀ ilẹ̀ àfi jáde ká lọ. Ẹ̀ka náà ni bí wọ́n ṣe dé nìyẹn.
Ẹ kọ́lọ́pàá tó dé, ọ̀rọ̀ lẹ́jọ́ sọ, èlò lẹ́jọ́ parí ọ̀rọ̀, èlò lẹ́jọ́ sọ̀rọ̀ owó sí?
Bá a ṣe débẹ̀, bàbá yẹn ò dúró lọ́dọ̀ wa, ó kà lọ ká ń bọ̀ ni.
Ẹ ṣé bàbá yẹn sà náà like kíní tẹ̀ mú wá fún òun? Ó náà like ẹ.
Ó ní pé òun máa 600,000 ni, òun á yọ 300,000 wá fún 300 fún èmi àti àbúrò mi.
Ok, ṣé ọ̀tọ̀ lẹni tó fẹ́ rà tẹ́lẹ̀ kó di pé wọ́n náà máa yọ 300 ọ̀hún náà?
Àtọ̀ lẹ́ni ẹ bí mo ṣe ń wò ní nǹkan tó ń sọ jáde lẹ́nu tí mò ń gbọ́. Pé kì í ṣe pé àwọn kankan ni bóyá àwọn fẹ́ tó wá ẹnìkan láti ta kó wá ra gẹ́yẹ̀. Pé kì í ṣe èèyàn fáwọn náà ni. Wọ́n lè máa ṣe ọmọ mi ìrírí lójú wọn. Ẹnìkan pọ̀ sójú lóòótọ́ wọn ìlérò ẹ̀. Ìjọba kò pẹ́ ni àwọn bọ́ọ̀sì yẹn gbọ́n ṣe dé nìyẹn.
Ìyẹn tá aago mélòó?
Bí aago 8 la débẹ̀ yẹn. Bí bàbá yẹn ṣe ń lọ káńbọ̀ ká ń lọ ra nǹkan wá fún wa yẹn. Táìmù ṣáà lọ ká lọ ká lọ. Ó máa tó bí 11, after 11 yẹn, bàbá yẹn padà dé. Káwá jókòó lọ́dọ̀ wa lálẹ́ òun bọ̀. Wọ́n ṣe lọ tí mo bá dé báyìí, ó máa tó bí 11:30 báyìí. Àbí 11, bóyá 11:20 ṣá. Báwọn bọ́ọ̀sì yẹn ṣe dé nìyẹn. Wọ́n ṣe kílì wa níbi tá a jókòó sí nìyẹn. Wọ́n dẹ̀ gba fóònù wa lẹ́sẹ̀kẹsẹ̀. Àbí ká wọ̀ ní mọ́tò káwọn náà fà wá débi mọ́tò báyìí ní ìjọ náà báyìí làwọn kó inú mọ́tò. Bí wọ́n béèrè pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀. Mo wá béèrè pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀. Ẹni akánìṣù ní sísàn làwọn akáwọ̀ ní mọ́tò àjọ. Àlọ́gbà àwọn bọ̀bọ̀ tán ní pé àwọn táyà fún bọ̀bọ̀ tán pè ní kẹ́tì yẹn lélẹ́yìí o. Ẹ̀yà sáwọn lélẹ́yìí rẹ̀ ẹni wọn ti sẹ́ẹ̀lì wọ́n ti bá sẹ́ẹ̀lì yẹn. Ibẹ̀ la fi kọjá lọ sí Ìlárò, láti Ìlárò láti wá sí ojú ọ̀nà bíbá.
Ẹ ṣùgbọ́n kó tó di àkókò yìí, wọ́n lẹ ti lọ sẹ́wọ̀n rí. Kí ló gbé yín dé ẹ̀wọ̀n? Àgbà ó lọ jáde?
Tí 2003 yẹn, àwọn ìjà àwọn Fúlàní ni wọ́n jẹ́ oko ni. Ìjọ yìí gangan gangan ni bẹ́ẹ̀ January 2 ni a lọ sílé ọdún. Gbàdá lọ ilé ọdún lóko ni oko ní àgbàdo wà. Bá a ṣe máa padà ní ìjọ kejì bá a pẹ́ ní abúlé pé a padà sí oko. Báyìí máa dé àtàrí báwọn màálù ṣe jẹ oko lọ bí nǹkan mi kò tẹ̀ sí nǹkan kan tá a lè kà bẹ́ẹ̀ mọ́. Ìyẹn nìyẹn bí a ṣe rí bí ẹnìkan pé òun ṣọdẹ, òun dẹ̀ rí àwọn màálù yẹn, àmọ́ àwọn màálù bí báyìí báyìí tó ń sùn bí báyìí báyìí ìyẹn lẹ́yìn kò sí wàhálà. Ìgbà tá a lọ pé baálẹ̀, ká pe àwọn ìjòyè ibẹ̀, táwọn wo oko yẹn, ìgbà tá a débẹ̀ la kí ló ṣe ilẹ̀ bẹ́ẹ̀?
Ṣé wàá fa wàhálà ní lọ́ fi gbé yín lọ ẹ̀wọ̀n gbà?
Rárá, owó tá a fẹ́ gbà ń bẹ̀, owó yẹn pọ̀. Ní síríkì àwọn Fúlàní yẹn ni pé òun ò lè sanwó yẹn pé ká lọ ká padà, tá a bá padà dé wọn àmọ́ nǹkan tó ń fẹ́ ṣe. Àjọ ti sẹ́ẹ̀tì sílẹ̀, bóyá àwọn kan ló kọ pé ó ṣe kí ni, kó mú ọlọ́pàá kó wá pé kó sọ pé ọmọ tó ń kọ́ sọnù náà tó wá jẹ òpin àwa tá a ti lọ sílé ọdún tá a sì kò sẹ́ni tó yẹ kò sẹ́ni
Ìyẹn náà ní í ṣe pẹ̀lú kidnapping tẹ́ fi lọ sẹ́wọ̀n gbà yẹn, fọ́ọ̀mù ẹ̀ sọnù lọ́ fi gbé yín. Mo ní ó lọ́mọ òun sọnù lọ́ fi gbé yín gbà yẹn.
Èmi ti ọkọ tèmi wà báyìí tí ẹ̀gbọ́n mi yẹn wà báyìí tán èmi tún lọ ya tọ̀dọ̀ mi lọ́wọ́lọ́wọ́ ní bá ṣe pàdé mi àti mọ́mì mi ní ojú ọ̀nà lọ́jọ́ yẹn ká ṣe hold mi, ká ṣe dì mí lẹ́yìn báyìí.
So ó tún ní í ṣe pẹ̀lú kidnapping náà gbà yẹn tẹ́ fi lọ sẹ́wọ̀n?
Èmi mo kéré nígbà yẹn, kékeré, 2003 nígbà tá a wà.
Ibo lọmọ ẹ̀ tó sọnù yẹn wà? Ibo lẹ gbé sí?
Ìdẹ̀yìn dẹ̀yìn náà ṣe wá rí.
Ibo náà ti rí?
Ní wọ́n tọ́jú ẹ̀ ní.
Ta ló gbé? Ta ló tọ́jú ẹ̀?
Ẹ̀ Síríkì. Wọ́n rí dẹ̀yìn nígbà.
Ẹ ṣe.
Kí lẹ fẹ́ kí ìjọba ṣe fún yín báyìí?
Ẹ̀sà fẹ́ kí àwọn ìjọba kan ṣe kí ni ká bá kàpọ̀ kan fi dáríjì wá ni.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́.
Gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ̀yin èèyàn wa, àbẹ́ẹ̀ rí nǹkan bí? Ọmọ èèyàn wá di ọjà àbàṣà tí wọ́n ń fi owó lé lórí tí wọ́n ń ná. Àbẹ́ẹ̀ rí nǹkan bí? Gbénga Babátúndé àti ẹ̀gbọ́n rẹ̀ Ayọ̀mídé Babátúndé, ṣe é rójú àwọn aṣebi báyìí? Eléyìí ni mo fi wá ń rọ gbogbo ẹ̀yin ọ̀dọ́ wa àtẹ̀yin omidan wa. Wọ́n lọ́wọ́ tó bá dilẹ̀ ilé ìsúnmọ́ ń bẹ̀ ń ṣẹ́ o, ẹ ṣọ́ra ṣe o. Bákan náà, ó dá mi lójú pé ẹ gbọ́ ohun tí Gbénga Babátúndé sọ lórí fọ́nrán tẹ́ ẹ wo, tó ní pé àìmọṣẹ́ kọ́ ọmọ rogùn ló mú torí bó omi gbóná, èyí tó túmọ̀ sí pé ńgbà tẹ́gbọ́n rẹ̀ pè, tó bá ṣe pé ọmọ tó lóye ni, kò tiẹ̀ yẹ kó dáhùn fúrú nǹkan báwọn rárá rárá. Lórí eléyìí ni mo ṣe ń rọ ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ já wá nǹkan ṣe, ẹ má jà kánjú ọlà. Ẹni tó bá kánjú tulú ọ̀rán ní tó mọ̀ ń gbẹ̀yìn wọn lẹ́rìí o. Ẹ mọ́ kánjú tulú ọ̀rán o, kẹ́ ẹ mọ́ bá bára yín níbi tẹ́ ẹ lérò. Lẹ́ẹ̀kan sí i, mo tún fẹ́ rán wa létí wípé lágbára Ọlọ́run, ìgbẹ́jọ́ olóògbé Ọ̀gbẹ́ni Timothy Adégòkè àti Dr. Ramon Adédoyin, ẹ má jà gbàgbé pé ní ọdún yìí ni o, ní ọjọ́ kejì oṣù kejì ọdún tá a wà yìí gan ni gbogbo wa ó pàdé nílé ẹjọ́ lọ́ṣogbo. Mo sì gbà á ládùúà, Ọlọ́run ó dá wa sí, gbogbo wa la wà láyé tá a wà láàyè. Ó sì dá mi lójú pé dídùn lọ́sàn ó so, nítorí wípé olódodo kò ní kú sípò ìkà. Ẹ jẹ́ mọ́ fẹlẹ́ ìdágbére lọ́jọ́ tòní. Èmi ọmọ yín náà ni Ọlálékan Ìgè, àrólé Bàbá Gbàgede Ìmọ̀. Mo wá ń kí yín wípé a tún mọ́ pàdé nígbà míì lọ́sẹ̀ tó ń bọ̀. Ó dàbọ̀ o.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o. Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yíjó borí, bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ
Yìí jẹ́.